Ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, Gb gbàgúdá, H Haúsá, I igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màlúù, N nàgúdù, O ògòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣágo, T tafàtafà, U kùkùú, W wàláà, Y yànmùyánmú. Ẹ jẹ́ ká ka ẹ̀kọ́ kẹta ká tó wá padà sí ibi tí àyè bá wà. Ẹ̀kọ́ kẹta rèé o, O ńlá. Let's read the lesson 3. O, O ńlá, T ńlá, R ńlá, P ńlá, J ńlá, E ńlá, S ńlá, I ńlá, I kékeré, O kékeré, R kékeré, D kékeré, B kékeré, Y, Y kékeré, K kékeré, N kékeré, H ńlá, L ńlá, G ńlá, M ńlá, Y ńlá, Ẹ ńlá, Ṣ ńlá, I, J kékeré, Ẹ kékeré, W kékeré, U kékeré, S kékeré, T kékeré, L kékeré, Ọ kékeré, G kékeré, Gb ńlá, W ńlá, F ńlá, B ńlá, Ọ ńlá, D ńlá, K ńlá, M ńlá, E ńlá, Gb, M kékeré, E kékeré, Gb kékeré, Ṣ kékeré, Àwù, Òì, P, A, H. Ẹ rí i pé gbogbo bó ṣe kọ kiní yìí lóríṣiríṣi ni wọ́n kọ. Bí wọ́n ṣe kọ lóríṣiríṣi yẹn fún wa láti lè rí i pé tá bá lè pè é bó ṣe kọ lóríṣiríṣi yẹn, á lè jẹ́ kí ó yé wa ìgbàkígbà tá bá fẹ́ kà, tá bá bá àwọn lẹ́tà yẹn pàdé, à á lè pè é. Ẹ jẹ́ ká tún tún kà ó. O ńlá, T ńlá, R ńlá, P ńlá, J ńlá, E ńlá, S ńlá, I ńlá, I kékeré, O kékeré, R kékeré, D kékeré, B kékeré, Y ńlá, K ńlá, N ńlá, H, Y kékeré, I, K, K kékeré, N kékeré, H ńlá, L ńlá, G ńlá, M ńlá, Y ńlá, Ẹ ńlá, Ṣ ńlá, I, J kékeré, Ẹ kékeré, W kékeré, U kékeré, S kékeré, T kékeré, L kékeré, Ọ kékeré, G kékeré, Gb ńlá, W ńlá, F ńlá, B ńlá, Ọ ńlá, D ńlá, K ńlá, M kékeré, E kékeré, Gb kékeré, Ṣ kékeré, Àwù, Òì, P kékeré, A kékeré, H kékeré. Tí a bá wá lọ síbi àwòrán tá a fi sẹ́yìn, ìmíì nínú àwọn àwòrán yẹn ẹ ti mọ̀ túmọ̀ ẹ̀, àmọ́ mo fẹ́ pe àkíyèsí yín sí wípé tó bá dìgbà míì, àá tún tún ka òun kà, ó dìgbà kan ná.